Still on the recognition, I want to recognize His Royal Majesty Ọba Adébọ́lá Abiri Àṣà Abúlé One, the Ọba Pẹ̀lú of Abiri, Kábíyèsí o, and his beautiful Olórí. You're welcome, sir. You're welcome, ma. His Royal Majesty Ọ̀nà Mọ́rẹ́nà Adébánjọ Adédèyí Asọ́yà, ilẹ̀ Asọ́yà Kingdom, Ilé Ifẹ̀.
Níbi tí wọ́n dé pẹ̀lú àṣẹ ọba kábíyèsí àròlé Oòduà Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì CFR Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọọ̀ni tìlú Ilé. Ẹjẹ́ sí kábíyèsí o. Ẹjẹ́ kí bàbá wa ọmọ kábíyèsí tó gbayì káàkiri àgbáyé, ìyá wa láti Ilé Ifẹ̀, wọ́n ṣe dáadáa sí a tí bàbá wa kábíyèsí wọ́n fi ní lóòrèkóòrè àwọn àdúpẹ́ lọ́wọ́ ìyá wa. Ẹ jẹ́ kí ìyá wa Princess Adékẹ́mi mọ́mí omi òkú yín, ẹ káàbọ̀ sáré wọn. Akí bàbá wa His Royal Majesty Kábíyèsí Oòrè ti Ọ̀tún Èkìtì, akí bàbá wa Kábíyèsí Ọba Adékúnlé Adébáyọ̀ Adéàgbọ̀, ẹgbẹ́ ẹ̀dá sí kábíyèsí o. Mo kúrò bẹ́ẹ̀, mo kí bàbá wa, mo kí bàbá wa Sálútì ẹgbẹ́ ọ̀rọ̀ wọ́n ti wà kalẹ̀, kábíyèsí ẹ̀ka bọ̀ sáré wa. Mo kí bàbá wa Aláṣípa ti ìlú Àṣípa, ẹ̀ka bọ̀ sáré wa jáde. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Olúyàmọ́kù ìyàwó yóò, mo kí ẹ̀ka bọ̀ sí àríwá bí jáde. Bẹ́ẹ̀ mo kí bàbá wa náà, bàbá wa kábíyèsí Onígbàyè, ẹ̀ka bọ̀ sáré wa o. Níbi tí a lè máa kí olóyè dé Adéṣọlá Adébútú àti Arẹwà Oòduà, ẹ̀ka bọ̀ sáré wa. Wọ́n kí àwọn bàbá wa lóòótọ́ ọkọ́ láti bàbá wa bí mo kí gbogbo ẹ pátápátá. Bẹ́ẹ̀ ni àwọn ìyàwó olóyè àgbà láti bàbá wa Onírìṣà. Mo kí yín mọ́mì, ẹ̀ka bọ̀ sáré wa. Gbogbo ìyálóde lápapọ̀, mo kí yín o, ẹ̀ka bọ̀ sáré wa. Akíkọ̀ọ́ wa olùkọ́ ti Èkìtì dábì adépẹ́ lórí wọn. Ó tún kí bàbá mi ọba Olóyè Adébílé kábíyèsí Asọ́yà ti Ìsọ̀yà Kingdom, ẹ̀ka bọ̀ sáré wọn. Àwọn níbi tí a lè máa kí His Royal Majesty Ọba Joseph Ọlọ́fọ̀yẹ. Okunlọ́lá Òní Èjòrú the fourth Oníkàyè tí Ìkàyè náà, òkè yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí kábíyèsí. Mo kí bàbá wa Awótòlébọ̀, Former Minister of State for Water Resources. Mo ẹ káàbọ̀, ẹnjìníà Awótòlébọ̀, òkè yín, ẹ káàbọ̀ sáà láṣà wọn bí. Akí ìyá rẹ̀ Oòduà, káàbọ̀ sáà wa. Mo tó padà sí ọ̀dọ̀ ìyá wa. Deputy Governor, Osalai ADC Africa, Africa Majesty, Olórí Dr. Tèmítọ́pẹ́ Ẹnìtàn Ògúnwùsì, you're welcome once again. Mo kí gbogbo àwọn olórí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.